Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé lọ́jọ́bọ̀ ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí Olúbàdàn Ọba Dr. Moshood Ọlálékan Balógun tó dolóògbé nígbà tí ó ń fi ìdánilójú rẹ̀ hàn nípa ṣíṣe ètò ìkẹyìn tó lárinrin fún ọba aláyé náà tó papòdà. Ìdánilójú náà wáyé lákòókò àdúrà ọjọ́ 8 tí wọ́n ṣe fún olóògbé náà, èyí tí ó wáyé ní Ọjọ́bọ̀ ọjọ́ 21 oṣù kẹta ọdún 2024. Nígbà tí ó ń sọ̀rọ̀ ní ilé olóògbé Olúbàdàn náà ní Alárẹ̀rẹ̀, Gómìnà Mákindé sọ pé ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ pé Olúbàdàn náà kò mú èròǹgbà ọkàn rẹ̀ ṣẹ láti jẹ́ Olúbàdàn àkọ́kọ́ tí yóò gbé inú ààfin Olúbàdàn tí ó jẹ́ ìgbàlódé. Ẹ̀wẹ̀, nígbà tó ń sọ nípa ìbáṣepọ̀ ọlọ́jọ́ pípẹ́ rẹ̀ pẹ̀lú Olúbàdàn náà, Gómìnà Mákindé sọ pé àwọn yóò máa ṣe ìrántí olóògbé náà gẹ́gẹ́ bí ẹni tí ó mú àlàáfíà àti ìṣedéédé bá ìlú Ìbàdàn àti ọ̀nà tí wọ́n gbà yan Olúbàdàn lákòókò péréte tí ó lò lórí àlééfà àwọn bàbá rẹ̀.
Again, a lot of people lè máa mọ how close ni èmi àti kábíyèsí. Kí n tiẹ̀ tó bẹ̀rẹ̀ politics at all, when I came and I said pé èmi náà mo ṣiṣẹ́ ní Shell, that was it. You see Baba's eyes light up ni pé when it is Shell, it goes into our blood ni. And ensure pé mo wà closer sí wọn ju pé à ń ṣe politics and all of that lọ. That's the foundation tí mi àti bàbá ní. Not the time fún wa láti mourn, is actually the time for us to celebrate ìgbésí ayé bàbá and his contribution sí Ọ̀yọ́ State and to Ibadan land and the Ibadan traditional institution. Tẹ́ bá rántí kí bàbá tó dórí oyè, we had a serious issue lánìí. Kábíyèsí Ọba Hamidu Ajíbádé náà lè jẹ́rìí sí. The traditional institution ní Ìbàdàn before him was falling into pieces, and we were able to resolve the issue, and that is why tí ikú bàbá ṣe wà painful sí mi, because this is a period tí wọ́n ti bring stability wá sí the traditional institution Ìbàdàn, and I was looking forward sí that continued stability.
Nígbà tí ó ń fi ìdánilójú rẹ̀ hàn lórí ìṣètò ayẹyẹ ìsìnkú tó lárinrin láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ náà, Gómìnà Mákindé sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́ lu owó fún àdúrà fìdáù fún olóògbé náà, èyí tí ó wáyé lónìí. Bákan náà ló rọ àwọn mọ̀lẹ́bí ọba aláyé náà láti wà ní ìṣọ̀kan nígbà tó ń fi ìdánilójú àtìlẹ́yìn rẹ̀ hàn lọ́jọ́kọ́jọ́.
Ní àárọ̀ yìí, Commissioner for Local Government wá sọ́dọ̀ mi pé ọ̀la ní fìdáù. I said, "Okay, kí la need àti ṣe?" He said, I need àti approve owó. I think I approved 55 million. I approved it for him and I said, "Release it immediately, because this is my own baba as well, and I will do everything láti fún bàbá ní befitting burial." That is the least tí mo lè ṣe. One last thing tí màá call attention yín sí ó ní unity within the family. Ṣẹ́rí tógiri ò bá lanu, aláǹgbá ò lè ráyè wọ ibẹ̀. If I'm with baba one on one tí wọ́n sọ pé kí ni ká máa sọ̀rọ̀ ẹ̀ ń sìn, I am almost certain 100% pé tí bàbá sọ pé àwọn fẹ́ ó ní ìṣọ̀kan.
Ẹ̀wẹ̀, nígbà tí ó ń sọ̀rọ̀ lórúkọ àwọn ẹbí, àkọ́bí obìnrin olóògbé náà, arábìnrin Fúnmiláyọ̀ Ọ̀sìnọ́wọ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà fún ìfẹ́ àti ìtọ́jú tí ó fi wọ́n sí àwọn ẹbí náà lákòókò tí bàbá wọn wà láyé.
I just want to say thank you so much, especially the governor, because even before my father, our father became the Olubadan, he would say, "All I have to do is call and you will come and see him." And we are grateful for that. We are thankful for the support and the love that you showed our father. And we just pray that Going forward, that you would continue to show that love in whatever way that you can. Look out for the Oloris, look out for the children, maybe find out how they're doing. I know our father has gone, but we are here and we just want to just bless you for everything that you have done and thank you so much.
Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ níbi ìbẹ̀wò ọ̀hún, àwọn olórí ṣàpèjúwe Olúbàdàn àná náà gẹ́gẹ́ bí ọkọ tí ó nífẹ̀ẹ́ àwọn olórí rẹ̀ àti ẹni tí ó mú ìfẹ́ àwọn ọmọ rẹ̀ ní ọ̀kúnkúndùn, àti pàtàkì jùlọ ó jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ àwọn ènìyàn rẹ̀.
Kábíyèsí, mo ti mọ̀ wọ́n nísìn, ó ti ń lọ bí 40 ọdún. Ní ìgbà tí mo mọ kábíyèsí títí dìgbà tí wọ́n fi jásẹ̀ yìí, mo mọ̀ sí ẹni tí ó lójú àánú. Mo mọ̀ sí ẹni tó jẹ́ pé ó like láti máa kàwé. Mo mọ̀ sí olóṣèlú, àwọn ògbóǹtarìgì olóṣèlú. Mo dẹ̀ mọ̀ wípé wọ́n nífẹ̀ẹ́ sí traditional line tí wọ́n wà nílùú Ìbàdàn. Wọ́n jẹ́ ìkan nínú àwọn tí wọ́n kọ́ wọ inú traditional line yìí ní age to young, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń kàwé. Ní kápá gbogbo ẹ̀ pọ̀, ó jẹ́ ẹnìkan tó máa ń dẹ́rìn pààyàn náà. Kò kí ń tètè bínú. Kábíyèsí jẹ́ bàbá fún wa, ó jẹ́ ẹ̀gbọ́n fún wa, ó jẹ́ ọ̀rẹ́ fún èmi. Àwọn ọmọ wọn gan, ó jẹ́ ọ̀rẹ́ sí wọn. Bó ṣe jọ́rẹ̀ẹ́ ará ìta, bẹ́ẹ̀ ló jọ́rẹ̀ẹ́ wa nínú ilé. Bó ṣe jọ́kọ wa, bẹ́ẹ̀ ló jọ́rẹ̀ẹ́ wa. Ó dẹ̀ jẹ́ ẹni tí èèyàn bá sọ̀rọ̀, òun náà dẹ̀ máa ń báyàn sọ̀rọ̀.
Fún gbogbo ẹni tó bá súnmọ́ wọn àtàwọn tó ń gbórúkọ wọn káàkiri, a mọ̀ wípé èèyàn tó nífẹ̀ẹ́ ni wọ́n. Wọ́n máa ń sacrifice nǹkan tó yẹ, comfort wọn fún others. Even nǹkan tó yẹ kán ṣe fáwa gan, wọ́n á kọ́kọ́ dá ará ìta lóhùn. Wọ́n dẹ̀ máa ń jẹ́ kó yé èmi gẹ́gẹ́ bí ẹnìkan pé jẹ́ kí n máa ṣe bẹ́ẹ̀. So èmi náà dẹ̀ wò pé bóyá òun lọ́lọ́run fi ń gbàdúrà, torí gbogbo ibi tí ilẹ̀kùn bá ti tì mọ́ ẹlòmíì, ilẹ̀kùn máa ń ṣí fún wọn. Gbogbo ogun tí wọ́n dẹ̀ jà ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bí 90% ẹ̀ ló máa ń win. Wọ́n máa bá wa ṣeré, bá wa ṣàwàdà. Then wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ, àwọn ọmọ wọn kékeré àtàgbà. Wọ́n máa ń bá wọn, bó ṣe máa ń bá wọn ṣeré. Wọ́n jẹ́ bàbá tó dáa gan sí àwọn ọmọ àtàwọn ọmọ tí wọ́n ò bí gan, tó jẹ́ ọmọ ẹlòmíì, ọmọ wọn náà ni gbogbo ẹ̀. So wọ́n dẹ̀ máa ń ṣe àwàdà gan, gan. So ìyẹn mo fẹ́ ní lóyún mo máa miss tó máa pọ̀.
Ẹ̀wẹ̀, lára àwọn tí ó gba àlejò gómìnà ọ̀hún náà ni àwọn olórí rẹ̀, ìyẹn Olórí Ọláyínká, Olórí Olúfúnmiláyọ̀ àti Olórí Kalimat. Bákan náà ni àwọn ọmọ náà wà ní ìkàlẹ̀ láti gba àwọn ènìyàn lálejò. Láti ìlú Ìbàdàn, David Awópẹ̀tù ló ń jábọ̀ ròyìn.